Ọdún òní, òkú ọdún òní, àbá ẹ̀yọ́ àṣeyí ìṣẹ̀mí. Òkú ọdún òní, òkú ọdún òní, lórúkọ Jésù wá ṣe púpọ̀.
Ọmọ aláṣẹ wọn lọ́dọọdún ló ń pọdún ẹ̀ lọ́dún. Oyin ṣe tiẹ̀ nínú afárá, ìpín ṣe tiẹ̀ nínú karahun, bójò láṣẹ ṣe tiẹ̀ lápá. Ẹlẹgbẹ́ ẹja lọ ẹja ilé ọmọ ọlọ́jọ́ bí ẹja ilé ẹnìkan mi ò nínú re. Òní gan ni Kọ́mọláfẹ́ Ọláníyì Samson sọjọ́ bí. Ẹja kásọ kọ́rùn, ẹja lọ bá a ṣayẹyẹ. Bàtà òsí òde ọ̀yá, ẹja lọ bá a ṣe fàájì. Òkú ọdún olówó orí ẹni ọlá. Bàbá Williams Olúwaṣèyí fún mi. Bàbá Adéèlì Olúwafikáyọ̀mí. Òní ọlá Olódùmarè, ikú rẹ̀ ò ní yá kankan. Ṣèbí àǹtí rẹ ló pè mí mò ń kẹ́lẹ́. Ìyẹn Olúrántí dínà. Màmá mi ọ̀wọ́n onínúure ọlọ́kàn rẹ. Ọlọ́mọ aláṣẹ wá bá ń kí àbúrò mi onínúure. Ẹni jẹ́jẹ́ ni tó sì máa ń gbàmọ̀ràn lọ́jọ́kọ́jọ́. Ọlọ́mọ aláṣẹ ọmọ ìyá mi ni ẹni tó ní tẹríba gan ni. Wọ́n ní kì í wòyàn lójú yẹ́jẹ́ ní lọ kò bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan ilé àyẹ̀ǹgá sí ẹni okí tí ò dáhùn. Wọ́n wá ní lórúkọ Jésù kó kéré oko bọ̀ wálé. Gbégbé yìí gbé sóko lọ́lá Ọlọ́run ò ní tàjò gbé sájò. Wọ́n wá jẹ́ oyè pé gbogbo ọjọ́ 23 oṣù kínní gan lọ́jọ́ òbí rẹ̀. Ó kú ọdún awú kàkàkà rìn kàkàkà ọmọkùnrin kàkàkà bí ẹni tó fìdí ìbọn tì. Ó kú ọdún yágbó yájú bí Ọ̀ṣun Òṣogbo. Ilé ọmọ ẹ̀ṣà odò níjẹ̀ṣà. Olówó orí ẹni ọlá mo ní agbédí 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 eléyìí bọ̀rùn wáyé bá gbèdí rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Lórúkọ Jésù ìwọ wà ní tètè kú kí wọ́n lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Ọwọ́ ní ṣáájú ijó àpáàdì ní ṣáájú onífọ̀nà. Ọmọ aráyé ò ní rídìí rẹ. Ó ní ẹ̀gbọ́n rẹ̀ ọ̀wọ́n. Ó gan ló rán mi sí ẹ, ó ní kí n kí ẹ, ó ní kí n kì ẹ́ kì ẹ́ délédélé. Ẹ jáde lé bàbá rẹ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ẹ̀sà odò Ìjẹ̀ṣà òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Yọ̀ọ́lá ní ọmọ Ọláyíwọlá. Ó kú ọdún ọba nù sọmọ wọn lára mọ́ kọ́. Ilé ọmọ lẹ́sà ọmọ èjì àwúyè. Okò mẹ́rin ọmọ ọlọ́pẹ́ àrìgírì. Ẹbí wọn lọmọ ọlọ́pẹ́ obìnrin gùn. Ẹbí wọn lọmọ ògidì olú oníkànga àjíkan ọmọ obomi oṣù wẹ̀dà. Ẹbí wọn lọmọ òjò pa níjọ́ kan mo yà sí gbòdì aláàyè. Ilé ọmọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Òkú ọdún ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Bàbá yín Ìjẹ̀ṣà ló sì tòlótòló. Ẹ bàbá yín ló sì pẹ́pẹ́yẹ. Ilé ọmọ olóbì tó pọ̀ sí ẹbí wọn lọmọ arákògbòbì. Ó ní òṣèré ní ẹ olóbì ìṣèdè, òṣèré ní yín olóbì ìṣẹ̀fà. Olóṣèré ní yín olóbì ìṣẹ̀ndínlógún. Okú ọdún ọmọ láàánú ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Kékékékékéké bàbá yín ló ní ìdájọ́. Ẹlẹ́gẹ̀tì ẹ̀mí lásán àwọn Ìjẹ̀ṣà. Mi ọmọ bíi Àbẹ̀ní ti rọ̀ wọ́n gógó. Ike yorí la ń gbàjọra fún wálé kí wọ́n fi jóná ilé àbá tó bí yín lọ́mọ. Kékeré ọwọ́ wọn kì í mú kọ́ yan gan, àgbàlagbà ọwọ́ wọn kì í jọ ká bàbà. Yín bá mọ bí èkùrọ́ tí òjò kó kólú ẹja lọ rèé fún Jẹ̀ṣà jẹ. Torí Jẹ̀ṣà kì í jẹ kàbí iyán. Jẹ̀ṣà bẹ̀ ní tẹ́mi lẹ́wọ̀n bá torí ẹni wá òun bá wájú torí ẹni lọ. Ilé ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká òkú ọdún ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Samson máa gbọ́ elébúté ẹ̀yìn gba ìlóbòkun àkàrà gbùgbù ẹ̀yẹ gba ìníjẹ̀ṣà. Pépéré àdòdò ẹ̀yẹ gba ìnísọdá mọ́kọ́lá. Báwo àgbàjẹ̀ṣà báwọn lọ́wọ́ sí bẹ̀bẹ̀ rẹ̀ bá wù múra kẹ́ báwọn lọ́wọ́ sí sọ́nbọ́lọ́ tán. Ilé ọmọ olóbì tó pọ̀ yìí tó bá jẹ́ tẹni awọ̀ sápò ẹni. Èyí tí ò bá jẹ́ tẹni awọ̀ sínú gbẹ̀rẹ̀ kúkúrú á fi jẹ. Wọ́n ní gbogbo Ìjẹ̀ṣà kọ́ ló ń jó só màá lọ èyí tó ń ta sọ́nù wọn ní jẹ́ báwọn. Òkú ọdún ọmọ òkúta kan ẹgbàá kan, òkúta méjì ẹgbàá méjì, òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta, òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin, òkúta márùn ẹgbàá márùn, òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà, òkúta méje ẹgbàá méje, òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ, òkúta mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án, òkúta 10. Èèyàn tó bá sa 10 ló ṣẹrú ọwá pé ọmọ láàánú ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ọmọ láfẹ́ Samson báyìí bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kí ẹ́ dọ̀là ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Rìgún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Àgbẹ̀ òwú ní tiẹ̀ àdàgbà ó mu nítòsí àgbórá kòrò tì í. Lórúkọ Jésù ìwọ ò ní tètè kú, mo ní kó o fa ìkúdẹ́gbẹ̀ra. Ìwọ ti sọdún èyí ná kọlọ́run ọba jẹ́ oṣè yìí tó pọ̀pọ̀. Ó ní àǹtí rẹ̀ ọ̀wọ́n. Àwọn gan ni wọ́n ní kí n fèyí kéré délé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.